Ní ìlú tó lọ́ba tó níjòyè, ààyè gba Tápà, ó ń padà wàá kọ́lé ìgúnnu. Àbí kí la tún ti wáá peléyìí sí? Káwọn agbésùmọ̀mí àwọn Fúlàní kí wọ́n sì ní ìgboyà débi wípé wọ́n kọ̀wé ránṣẹ́ sí àwọn abúlé kan wípé kí wọ́n wáá sanwó ìṣákọ́lẹ̀ tí yóò tó 20 mílíọ̀nù náírà, ₦20 million, gẹ́gẹ́ bí owó ìṣákọ́lẹ̀. Bí wọn ò bá san án, àwọn á ṣèkọlù sí abúlé ọ̀hún àti àwọn àgbẹ̀ tí ń bẹ nínú abúlé náà. Ẹ kú dédé àkókò yìí, ẹ̀yin tiwa ní tilé toko. Àrà mẹ́rìírí tún lélẹ́yìí. Oríṣiríṣi ní í ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí oníkálukú tó ti ń lo dáúlà rẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè. Abúlé kan ń bẹ tí wọ́n ń pè ní abúlé Tọ́rọ̀ tó wà ní ìjọba ìbílẹ̀ Ukum ní ìpínlẹ̀ Benue. Ibẹ̀ làwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ àti gbogbo àwọn ará abúlé tí ń bẹ nínú abúlé yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ta àwọn ohun ìní wọn àti nǹkan oko wọn láti lè rí owó tó tó ₦20 million láti lè san fún àwọn Fúlàní, àwọn agbésùmọ̀mí, láti lè má wàá kọlù wọ́n nínú abúlé ọ̀hún. Àwọn ará abúlé ọ̀hún náà lọ ṣàlàyé ó fáwọn akọ̀ròyìn wípé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ti ń dúnkokò mọ́ àwọn o láti bíi ọjọ́ mélòó kan sẹ́yìn, wípé báwọn bá kọ̀ láti san owó yìí, àwọn ń ṣetán bó ṣe ń fi ẹ̀mí ara wọn wéwu lọ́wọ́ àwọn ni o. Àwọn ó pa wọ́n tìlétìlé, bẹ́ẹ̀ àwọn sì bà nǹkan èrè oko wọn jẹ́. Èyí náà ló fi mú o káwọn ará abúlé ọ̀hún náà ni wọ́n wá jókòó ní méní méjì nígbà tí wọ́n rẹ́ni tí wọ́n fọ̀rọ̀ lọ. Ìjọba sì rèé, wọn ò náání wọn lọ́ba bu 50,000 sórí ilé kọ̀ọ̀kan, ìyẹn 50 50,000 naira tí wọ́n ní kí ilé kọ̀ọ̀kan kí ó lọ́ọ́ dá o. Kódà àwọn ará abúlé ọ̀hún wọ́n sọ wípé títí kan olórí abúlé tó jẹ́ baálẹ̀ ni wọn ò tó bẹ́ẹ̀ o láti lọ́ọ́ fẹjọ́ wọn sùn àwọn ẹ̀ṣọ́ aláàbò, nítorí pé bí wọ́n bá fẹjọ́ wọn sùn ẹ̀ṣọ́ aláàbò, tìbínú tìbínú làwọn Fúlàní yìí yóò ṣe kọlu abúlé wọn. Ṣé ẹ rí ìjọba ìbílẹ̀ Ukum yìí ní ìpínlẹ̀ Benue, òun náà gangan la lè pè ní ibùba àwọn Fúlàní, àwọn ajínigbé, àwọn agbésùmọ̀mí, àwọn agbénipa, níbi tí àwọn ti ń lo dáúlà síbẹ̀ rèé. Ẹ mọ̀ wípé ibi orí bá dání sí ibẹ̀ là á gbé. Àwọn èèyàn kan ṣáà ló ń gbé nínú abúlé yìí, wọn ṣáà ní nítorí eléyìí kí gbogbo wọn sì fi gbogbo abúlé ọ̀hún náà lẹ̀ lẹ́ẹ̀kan náà kí wọ́n wá máa lọ síbi tí wọ́n tẹ̀ nérò tàbí tí wọ́n tẹ̀ gbèrò pé wọn yóò padà parí ilé ayé wọn sí. Tá ò bá gbàgbé, kọmíṣánná wọn ní ìpínlẹ̀ ọ̀hún, kọmíṣánná tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìròyìn àti ètò àṣà pẹ̀lú ìṣe ní ìpínlẹ̀ ọ̀hún, Matthew Abo, ìjọba ìbílẹ̀ yìí ni wọ́n ti jí gbé o níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn gangan ni wọ́n tún jí alága ìjọba ìbílẹ̀ ọ̀hún fúnra rẹ̀ ni wọ́n jí gbé. Ńgbà àwọn akọ̀ròyìn ṣèwádìí bóyá alága ìjọba ìbílẹ̀ ọ̀hún torúkọ rẹ̀ ń jẹ́ Victor Lọ́zà bóyá ó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé a lóòótọ́ ni o, òun mọ̀ nípa rẹ̀, àwọn sì ti fi ọ̀rọ̀ náà tó àwọn ẹ̀ṣọ́ aláàbò létí. Nígbà tí alága ìjọba ìbílẹ̀ yìí ń ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó tọ́ ni ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lẹ́yìn ìgbésẹ̀ yìí òun náà làwọn tí wọ́n ń ṣe alátìlẹyìn fún àwọn Fúlàní darandaran látàrí ìwà àbàjẹ́ eléyìí tí wọ́n wù ní àwọn agbègbè yìí àti lórílẹ̀‐èdè Nàìjíríà láti bí ọdún 5 sẹ́yìn. Ó ní àwọn tí àwọn fura sí àti pàápàá jùlọ arákùnrin kan táwọn fura sí òun náà ni àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ṣe ìkọlù sí ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, bí ọ̀sẹ̀ 2 kan sẹ́yìn, kó tó di wípé òun fúnra ara rẹ̀ ó na pápá bora. Alága ìjọba ìbílẹ̀ yìí ṣàlàyé.
Ó ní ẹ má jò ó jọ yín lójú pé kódà bẹ́ẹ̀ bá ní ẹ fẹ́ lọ sí abúlé yìí tó jẹ́ abúlé yìí gangan ni wọ́n ń fìtìnà tì, kódà tó dàbẹ́ ni wípé àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní yìí ni wọ́n ń ṣiṣẹ́ bọ̀. Ó ní bẹ́ẹ̀ bá gbìyànjú àti lọ sábúlé yìí, kẹ́ ẹ tó dénú abúlé yìí, wọ́n ṣe ìkọlù sí yín. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, àwọn kọmíṣánná, àwọn ọmọ ogun, kódà àwọn ọlọ́pàá, títí kan orí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, SP Catherine Anene, gbogbo wọn kàn ń gbìyànjú ipa títọ̀dọ̀ tiwọn ni o. Tó wá di wípé ìjọba ò béèrè owó orí lọ́wọ́ aráàlú, àwọn Fúlàní ni wọ́n wá ń béèrè owó orí lọ́wọ́ àwọn aráàlú, ìyẹn ìṣàkọọ́lẹ̀ pé kán wá sanwó orí wọn, kán wá san ìṣàkọọ́lẹ̀ fún wọn. Wọn tún wá mú lóní kékeré rárá o, ₦20 million lọ́ní káwọn ará abúlé yìí kí wọ́n wá san fún wọn. Bí wọ́n bá kọ̀ tí wọ́n san owó yìí fún wọn, wípé àwọn máa ṣe ìkọlù sí wọn o, àwọn á dáná sunlé, àwọn á dáná sọ̀nà tí wọ́n tún ní ríbì kan tí wọ́n máa gbà. Èyí náà ló fi àwọn ará abúlé ọ̀hún náà sínú hílàhílo pẹ̀lú ìbànújẹ́ ọkàn tí wọ́n tètè lọ sínú oko wọn. Wọ́n lọ ń waṣu. Bí wọ́n ṣe ń waṣu òun náà ni wọ́n ń kó ẹ̀wà, ìrẹsì àti ọ̀pọ̀lọpọ̀ ata lọ sọ́jà o láti lè lọ tà á, ṣèbí kí wọ́n lè rí owó eléyìí tí wọ́n yóò san fún àwọn Fúlàní tó fẹ́ gbà lọ́wọ́ wọn ni. Oríṣiríṣi ọ̀nà làwọn Fúlàní ń wá gbà tí wọ́n fi ń ṣọṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn eléyìí ó kọjá kó jí wọn gbé, nítorí wípé wọ́n ti jẹ gàba lórí wọn nínú abúlé tí wọ́n wà yìí, tí ò síbi tí wọ́n lè sá lọ. Látòrí ẹni tó jẹ́ baálẹ̀ ẹbẹ̀, ìyẹn olórí abúlé ọ̀hún, tó wá fi ń di wípé àwọn wá pín ₦20 million, wọ́n ń pín mọ́ra wọn lọ́wọ́ o. Ó dá o, ẹ jẹ́ kó ní kálukú wa ká dá 50,000 naira lójúlé kankan. Òun náà lélẹ̀ ló mà ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ní ìlú tó lọ́ba tó níjòyè, kódà ìlú tó ní ààrẹ lórí ìtẹ́. Ṣé bá a ṣe máa wò náà lélẹ́yìí táwọn Fúlàní tí wọn yóò gba ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà ní gbogbo àwọn agbègbè níbi tí wọ́n ti ń ní àwọn aráàlú lára? Ẹ wo ìròyìn yìí, ó ń bani nínú jẹ́ púpọ̀, bí ìgbà tó jẹ́ wípé mi ò tẹ́ gbọ́rú rẹ̀ rí ni owó ṣàkọọ́lẹ̀ fáwọn Fúlàní. Gbogbo ará abúlé ló wá ń dá owó ọ̀hún náà, ₦20 million. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wo ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ subscribe sórí ìkànnì yìí fún àwọn ìròyìn wa síwájú àti àwọn ìtàn àdáyébá.